Àṣàkẹ́ ọ̀run. Tátún ni máa pèsè bọ́ọ̀lọ́run ni. Àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run. Tátún la máa pèsè bọ́ọ̀lọ́run ni. Sometimes, sometimes, sometimes you can never know the value of the moment until it become a memory. Ebola virus came and gone. I don't lose you, you don't lose me. Lassa fever came and gone. You don't lose me, I don't lose you. During this time of corona, coronavirus in the country, coronavirus in the nation, coronavirus in the world, coronavirus everywhere, the virus in the land o. Baba God kill it. The sickness in the land o. Baba God heal it. By the grace of God o, I will not lose you, you will not lose me. Àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run. Tátún ni máa pèsè bọ́ọ̀lọ́run ni. Àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run. Tátún la máa pèsè bọ́ọ̀lọ́run ni. Sometimes, sometimes, sometimes you can never know the value of the moment until it become a memory. Lockdown, lockdown, lockdown everywhere. Nigeria, we are tired. People dey suffer. Poor man no get work to do. Instead of helping the nation, they are helping the government. Ẹ̀rílé ayé bí abẹ́rójú ayé bí. Insecurity everywhere. Poor man dey suffer. No food, no work to do. No lights in the country. We are sleeping in darkness. All because of corona palava. Baba God, please save us from this corona palava. Baba God, please save the world from this deadly diseases, from corona pandemic. Tátún la máa pèsè bọ́lọ́run ni. Àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run. Àjẹpẹ́ ayé ká tó rọrùn. Tátún ni máa pèsè bọ́lọ́run ni. Àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run. Tátún la máa pèsè bọ́lọ́run ni. Sometimes, sometimes, sometimes you can never know the value of the moment until it become a memory. Àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run. Àjẹpẹ́ ayé ká tó rọrùn.